Abẹ̀rù àgbà.
Àjàdí.
Ṣé kí n má parọ́ fún yín, ọpọlọ tèmi ò gbéwèé yìí mọ́. Èmi ò rò pé bóyá èmi lè continue àti mọ̀ kàwé yìí lọ.
Èmi ló ń bá wí yẹn. Ṣó fẹ́ gbọ́ tèmi? Ọpọlọ mi ti so dirty débi pé nígbà míì tọ́ bá bí mi pé, "What's your name?" máa ń wá orúkọ mi kiri lágbárí mi. Mo ẹ̀ṣẹ̀ mọ value education ni pé ó dáa kọ́mọ kékeré tètè kàwé at the tender age. Ọmọ yìí kàwé ẹ, ọmọ yìí kàwé ẹ, ọmọ pé oore ńlá náà ń ṣe fáwọn. Sórí gbogbo bá a ṣe gbà tá a bẹ̀rẹ̀ ìwé ẹ̀kọ́ yìí, inú bígbà tí mo wà ní prison ní inú ìnira ni. Mi ò rò pé mi máa padà wá mọ́.
Èmi ò tiẹ̀ rò pé mi ò wọnú kíláàsì. Bóyá tí wọ́n bá ti ṣe tán, a lè jọmọ torí.
Ọmọ tó ṣẹlẹ̀, a ní lọ bẹ́ẹ̀ tá a máa fi parí ìpè tó ń ká. So ẹni tó bá sọ pé orí òun yí pé kí làwọn ń wá tá a fi lọ ọbẹ̀ yẹn, ẹni tó ń ẹlẹ́yẹ tí ẹ bàjẹ́ nìyẹn. Ah! Ah! Sorry, sir.
Kí lẹ̀yin ṣe ń bì? Àwọn ẹgbẹ́ yín wà ní classroom, ẹ tó síbí báyìí. Ìwé tẹ́ ẹ̀ kà láàárọ̀ ọjọ́ yín, ẹ tún bọ́ sọ́wọ́ rọ̀lẹ́, ẹ̀ tún kà dóná. How old are you?
40 years ni, sir.
40 years?
Bẹ́ẹ̀ni.
Wà á dẹ̀ jẹ́ 40 stroke of cane.
Ah!
Out of school.